Ilé-ẹjọ́ májísrèétì tó wà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ó ti fún ìyá olórìṣà ìyẹn olórìṣà kan ní ìlú Ìlọrin, arábìnrin Àbẹ̀bí Ẹfúnṣetán Yakubu tọ́pọ̀ èèyàn mọ̀ sí Yèyé Ọ̀ṣun tàbí Ìyá Olórìṣà, àti ọkùnrin kan Ọbalówó Jimoh tí wọ́n ti tì mọ́lé láti nǹkan bíi ọjọ́ 31, 29 days sẹ́yìn, wọ́n mà ti fún wọn ní bẹ́ẹ̀lì o. Ẹ rántí pé gbajúmọ̀ àáfàá kan nílùú Ìlọrin, àáfàá ńlá Òkúta Gidi tó ń gbé lágbègbè Pàkátà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, inú fi ọlọ́pàá gbé Àbẹ̀bí Ẹfúnṣetán Ìyá Ọ̀ṣun àti Ọbalówó Jimoh nítorí tó ní wọ́n bà òun lórúkọ jẹ́, tí wọ́n purọ́ mọ́ òun pé lásìkò tí ìyàwó òun rọbí tí ò rọ́mọ bí, Yèyé Ọ̀ṣun inú bóun ṣáájò tó bóun gbẹ́bọ tó bóun ṣètùtù tí ìyàwó òun fi rí ọmọ bí. Látìgbà náà nílé ẹjọ́ ti ju Yèyé Ọ̀ṣun àti Ọbalówó Jimoh tí ó ti jù wọ́n sátìmọ́lé tí wọn kò sì fún wọn ní bẹ́ẹ̀lì. Ṣùgbọ́n ní báyìí o, ilé ẹjọ́ májísírèètì ìlú Ìlọrin ó ti fáwọn méjèèjì ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n tí onídàájọ́ Adam Mohammed tó fún wọn ní bẹ́ẹ̀lì ó sọ ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 26 oṣù kẹsàn-án tá a wà yìí, ìyẹn tá a máa wọ̀ yìí, ìyẹn the 26th of September 2023. Ṣùgbọ́n o, bí wọn kò bá rí bẹ́ẹ̀lì Ìyá Ọ̀ṣun àti Ọbalówó Jimoh tí wọ́n san, wọn yóò sì wà lọ́gbà ẹ̀wọ̀n di ọjọ́ 26 oṣù kẹsàn-án tí ìgbẹ́jọ́ mi yóò wáyé.